Great. Ẹ fẹ́ mú èèyàn méje, ẹ mú obìnrin kan, ẹ mọ́kùnrin mẹ́fà, ẹ fẹ́ dí àwọn òbí kan, ẹ fẹ́ wo àwọn òbí kan. Obìnrin wà very very important.
Ẹ mo mọ̀, ṣùgbọ́n tó bá kẹ́yàn bíi 10 kalẹ̀, agbára kálá máa fi rí bíi méjì tó máa jẹ́rú yín o.
Mo sọ fẹ́ pé ó lẹ́ni tí mò ń fẹ́ ní Holland, tó bá dẹ̀ ti dé o, èmi àti ẹ á máa jọ pínyà.
Ó gángan lọ bó ṣe yọrí tí náà kí ó yan.
Lágbára ẹlẹ́dàá mi, ó máa bímọ.
Sórí anxiety ò gbọ́dọ̀ pọ̀ jù téèyàn bá wá nǹkan bẹ́ẹ̀ yẹn.
Tọ́lá gbọ́dọ̀ náà fẹ́ sọ ọwọ́ mi rè lókè.
A ti sack ẹ already kúrò níbí, mi ò fẹ́ rí ẹ mọ́.
Ṣé tó bá sack mi ibi iṣẹ́ yìí, ṣé mo pé gbogbo bùkátà ilé, gbogbo afẹ́jẹ́ afẹ́mu, ọrùn yín ló máa wà.
Ẹ ó kàn wù mí kí àdúrà kò pọ̀ ju nǹkan báyìí lọ.
Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé àkọ́kọ́ gbà wípé ohun tó ń gbà nínú ayé yìí àdúrà ni.
Ìgbà tí wọn náà rí pictures ń bọ̀, ẹ̀rù bà ẹ́, àyà já.
Irú audacity wo ni Ọmọ́tọ́lá ní nínú ọ́fíìsì yìí, nínú ilé iṣẹ́ yìí, tó bá ní kàn fún ẹ ní query without my consent?
Ọ̀gbẹ́ni dákọ̀dà jàre, ṣé ìjìnà fi ń tòní? Ṣé ọmọ bí mo ṣe jẹ́ ṣá? Ṣé ọmọ bí mo ṣe jẹ́ sẹ́yìn tó ní ilé iṣẹ́ ṣá?
Bí ò ṣe ságàn ìdílé ti àwọn ọmọ mi ni ò sí ìdílé tiwa náà.
Mo ń wò pé ó dà pé ọ̀gá ti ta right wọn.
Ẹ sọ̀rọ̀ jọ, ẹ dẹ̀ ń díbọ̀, ẹ fẹ́ sọ pé ìmọ̀ mi ni.
Òun fèmí ní 72 hours ultimatum kémi fọkọ tèmi lẹ̀. Mo ní Mọ́tọ́lá, ṣó mọ nǹkan tó ń sọ? Bó ṣe já fún mọ́ mi lẹ́nu nìyẹn.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó dà pé ìlú tó lù, ìlú yẹn ń dúdú bó ti yẹ lọ. Tí ìlú yẹn bá dẹ̀ ya tán, agbára àwọn fúnra rẹ̀ ò ní ká.
Ẹ mọ̀ ọ̀nkọ alágbàfọ̀, ẹ já wèrè kan ṣá. Kí ni problem yìí lọ? Ṣé téèyàn ò bá pè yín, ṣé ó yẹ kẹ́ máa disturb life èèyàn? Kí ló dé? Kò sẹ́sọ̀ dọ̀tí lẹ́dàá kílẹ̀ wá mi báyìí.
Sórí ẹ̀ dà, èmi ni alágbàfọ̀, èmi ni dry cleaner. Ó ti gbàgbé pé kò sí ẹni ọkùnrin tó important sí ẹ mọ́ ní ayé tàwa ju èmi lọ.
Bismillahirrahmanirrahim. Àpàdúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́. Mo dọ́dọ̀ mo ti rọ́ wọn rẹ́jẹ̀ lábẹ́ jẹ́ lábọ́mi lọ. Ipò kípo tí mo wà máa yàn lógo. Migaija ìsẹ̀lọ́ra Ibrahim Kaulaki Waranta faridun lady Alifatullah. Ẹkùn ẹkùn ẹni kò mọ̀ o. Ẹkùn ẹkùn ẹni mọ̀ òkú. Ẹkùn burú dájọ́ dájọ́ dáyọ̀ dáyọ̀. You cannot predict him at all. Rihanna, La ilaha illallah, Muhammadu Rasulullah. La ilaha illallah, Muhammadu Rasulullah. Aláforíjì ẹ̀ṣẹ̀ lọ́lọ́run ọba o.
Mọ́mí Idris.
Alájà.
Kí ló dé tẹ wá ṣe báyẹn fún mi?
Alájà, ẹ ní bínú ni. Nígbà tó ń dé tán láwọn fẹ́ gbọjà, 50% náà fún mi. Mo dẹ̀ ní kàn ṣe ní 70%, wọ́n láwọn ò lè ṣe. Mo dẹ̀ ẹ lè gba ọjà lọ o. Ó jẹ́ bó ṣe jẹ́ o. Ibi táwa gan ti ń gbajà ní company, 80% ni máa ń san. Kán tó fún mi pẹ̀lú 80% yẹn, wàhálà ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọjà wa yìí, ó ní bó ṣe jẹ́ o, ó ní bó ṣe jẹ́.
Mọ́mí Idris,
Ẹ bá tiẹ̀ dẹ̀ wá ro tèmi mọ́ ẹni lára, ẹ mọ̀ pé mi ni mo introduce ẹ̀ sí yín. Bó tiẹ̀ jẹ́ 60% ẹ̀ bá gbà lọ́wọ́ ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé kò lè jẹ yín lówó. At worst, èmi á san owó yẹn fún yín, kò yẹ kó le tó bá yẹn.
Ẹ má bínú alájà.
Mọ́mí Idris, iṣẹ́ kó máa ń sọ fún yín pé ẹ fẹ́ràn owó.
Alájà, gbogbo wa náà la kúkú fẹ́ràn owó. Bóyá tẹ bá sọ fún yín pé kó san 60, màá kọjá fún un.
Àwọn alẹ́kùn sàlám.
Aleykum salam.
Ọkọ mi, ṣe wà dáadáa? Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Ọ̀rẹ́ yín wà nulẹ̀.
Kí pẹ̀lú ọkọ mi.
Ok, ẹ ní 60%.
Bẹ́ẹ̀ni.
Ẹ á ṣe 60.
Rihanna, Rihanna, kí ló fa igbe? Ah, Rihanna, why tó fi ń ṣe báyìí? Kí ló dé tó fi wo picture ẹ̀gbọ́n ẹ̀ ń sìn? Mi ì like nǹkan tó ń ṣe yìí o, ó wá ń sunkún.
Ṣọ́rọ̀ Farouk mo wá lè gbàgbé bẹ́ẹ̀ yẹn ni, just like that.
Rihanna, ẹni tó kú ti kú. Àwa tó kù ní ká máa gbàdúrà kó lóun jẹ́ Kẹ́mi wá gùn, ká má fòṣọ́lẹ̀, ká má kú báyìí.
Bẹ́ẹ̀ni, Rihanna.
Ṣọ́rọ̀ Farouk lérò bí a mo lè tètè gbàgbé bẹ́ẹ̀ yẹn ni. Mi ò lè gbàgbé Farouk, mi ò lè gbàgbé ẹ̀.
Mi ì like nǹkan tó ń ṣe yìí o.
Ẹ ṣé.
Kò ní sí wàhálà lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Á kúkú máa tà, á máa rájé jẹun lágbára Ọlọ́run.
Àmín o, àmín Ọlọ́run, àmín.
Ẹ ṣeun, ẹ ṣé. Ní tí mo torí ẹ̀pọ̀ yín náà ni ẹ kí ni kán fún yín báyìí?
Àmọ́ ò ṣì wá òkè for now.
Kí ló dé?
Alájà wọn wà òkè.
Ó dáa.
Mọ́mì, bá ṣe wọlé ń sìn la bá Rihanna lórí ẹkún. Ó dẹ̀ ń wo picture Farouk lórí fóònù ẹ̀.
Ó ń sunkún. Ẹ jọ̀ọ́ mú Idris, ẹ jọ̀ọ́ fún mi ní ìṣẹ́jú 2.
Yes ma.
Ẹ jẹ́ n yọjú sọ́mọ yẹn. Kí ló ń ṣe ìwọ ọmọ yìí? Nígbà tí wọ́n ṣe bí eléyìí, kí ló fẹ́ kémi tí mo bí yín gangan, kí ló fẹ́ kí n ṣe? Àbí bọ́lá bá ṣe pọ̀rọ̀ ẹ̀dá bẹ́ẹ̀ ló ṣe yẹ kó gbà. Mo ti gba kádàrá, mo gba tọ́lọ̀ ń gbé fún mi. Ojú ọgbẹ́ ńlá lórí pé ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ fún mi. Ìwọ má tún mọ̀ bẹ́ẹ̀ kó má tún fi mú ojú ọgbẹ́ yìí fún mi. Ṣé o mọ̀ wípé ìwọ ni mò ń wò tí èmi fi ń gbé kó lára? Kí ló fẹ́ kí ṣó fẹ́ kí n kú ni? Ṣó fẹ́ pa mí ni ọmọ yìí? Ẹgbẹ́ mi náà tún bẹ̀rẹ̀ sí ní sunkún ni, káyé tún bẹ̀rẹ̀ sí ní wá máa fọwọ́ lé mi léjìká ní tí mo ti ń gbé kúrò lára díẹ̀ díẹ̀. Bá mi bẹ̀rẹ̀ yìí kó má pa mí. Kí ló dé?
Rihanna, why tó fi ń ṣe báyìí náà? Tó fẹ́ máa yẹ kí mọ́mì máa sunkún nísìnyí.
Rihanna, mi ò láì gbogbo nǹkan tó ń ṣe. Why tó ń ṣe báyìí? Tó fẹ́ máa pa mọ́mì lẹ́kún ni. Ṣọ pé gbogbo ìgbà tó bá ti ń bring kíní up, mọ́mì máa sunkún ni.
Ah, ó dẹ̀ má sunkún mọ́.
Ẹ dákun, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ẹ gbé mi dé Jímọ̀ o. Ẹ dákun, ẹ gbé mi dé Jímọ̀, ẹ gbé mi dé mọ́sálásí Jímọ̀, ẹ ràn mí lọ́wọ́ o. Ọ̀kadà.
Mo ti rí jálàmíà kan, very nice. Like seriously.
Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ẹ gbé mi dé mọ́sálásí Jímọ̀, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ dúró, dúró, dúró. Mariam, ó ṣe jẹ́ ká ran máì lọ́wọ́. Mo understand ẹ̀, oró ṣòro ṣe bó jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ pé àmọ́ ibi tó ń lọ òun dẹ̀ ń ràn, jẹ́ ká gbé wọn.
Orí sọ. Ẹ ó yá, ẹ reverse.
Ẹ reverse ẹ.
Wàlíkò salam.
Ibo lẹ ń lọ?
Ẹ ṣé, mo dúpẹ́. Mò ń lọ sí mọ́sálásí Jímọ̀ ni.
Jímọ̀, ṣé ẹ mọ̀ bẹ̀?
Mo mọ̀ bẹ̀. Ẹ tá bá ti lọ sí straight báyìí, ẹ bí junction kẹta ló wà, kò jìnnà púpọ̀.
Ok, ẹ wọlé, ẹ wọlé.
Kí n wọlé?
Ẹ wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Rárá sá, ẹ̀yin lè máa wọlé sá, iwájú ilẹ̀kùn wájú lẹ fẹ́ ṣí.
Ẹ̀yin bí àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ rọra, rọra, ẹ rọra, ẹ rọra.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ má bọ̀.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀. Kò sí wàhálà. Ọ̀yá, ẹ fà sí wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà ara lànà o.
Àmín sà. Àmín sà.
Ojú mi yọ mí lẹ́nu, ojú mi yọ mí lẹ́nu lárùn ojú mi. Bẹ́ẹ̀ni.
Ẹ kú jókòó sá. Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ sà, ṣé òun yóò wá pọ̀ jù fún yín bẹ́ ṣe ń jáde báyìí tẹ́lẹ̀ fẹ́ lọ sí Jimat?
Ẹ ṣé, mo dúpẹ́. Mo gbọ́dọ̀ dé Jumat ni nítorí pé mo ti bá Ọlọ́run mi májẹ̀mú pé dandan ni ní Friday Friday mo gbọ́dọ̀ máa kí Jumat ní mọ́sálásí. Ìdí nìyẹn tí mo gbọ́dọ̀ ṣe lọ.
But ṣé ẹ rò pé ẹ lè kírun nílé ni? Eléyìí tẹ́ fi ń ṣera yín wàhálà nínú ọ̀ràn yìí.
Ẹ̀jẹ̀ tí mo bá Olúwa dá ni pé dandan ni, kódà kí n má sí nínú àìlera, kí n má lójú tí mo lè fi lè rìn láti débẹ̀, máa jáde síta láti tọrọ àánú lọ́wọ́ àwọn èèyàn mi pé kánjọ kan gbé mi débẹ̀. Bí mo dẹ̀ ṣe ń ṣe látijọ́ ìyẹn, bẹ́ẹ̀ ni mo dẹ̀ ráàánú, wọ́n ń gbé mi débẹ̀.
Bọ́ ẹ sà, ṣé tẹ bá wá kírun tán ló fẹ́ gbé yín délé, báwo lẹ ṣe fẹ́ délé gangan?
Ṣẹ́ni tí padà sílé yẹn, tí n bá ti ń kírun tán, màá tún jáde sí títì, màá tún bẹ̀rẹ̀ sí ní rawọ́ rẹ̀ sí fáwọn èèyàn tó bá ní mọ́tò àbọ̀lọ́kadà. Bí mo ṣe ń rí náà nìyẹn tí wọ́n máa fi gbé mi délé. Màá tún rawọ́ sí wọn náà ni, màá tún rán láàánú gẹ́gẹ́ bí ẹ̀yin náà, wọ́n á gbé mi délé.
Ẹ wò, èmi ò wà comfortable pẹ̀lú idea yẹn. Ẹ̀yin tó ń pé ẹ wà okay, ẹ tún máa máa wá mọ́tò kiri. Ẹ wò, nǹkan tẹ́mi máa advice ni pé Khadija, bó ṣe jẹ́ ká kúkú kírun ní same place táwọn ti fẹ́ kírun so that everything máa wà okay. A máa kúkú gbé wọn padà síbi tán ti ń bọ̀.
Ó dẹ̀ rí sọ ọ́, ó rí sọ, nǹkan tá a máa ṣe nìyẹn.
Ó better.
Ẹ pé ibi tí mo ti ń lọ kírun náà, ẹ̀yin náà kírun.
Bẹ́ẹ̀ni sà.
Mi ò mọ̀ pé ọmọ ìyá mi ní ẹ̀sìn mo dúpẹ́. Ẹ dẹ̀ tó dá mi padà sílé.
Bẹ́ẹ̀ni sà.
Tá a bá ṣe tán.
Olúwa dúró tì yín.
Àmín sà.
Ẹ ní rí ìbínú ayé.
Àmín sà, àmín sà.
Ṣé mo dúpẹ́, àánú tẹ́sẹ̀ fún mi lónìí, ìrandíran yín máa máa ráàánú.
Àmín o, àmín, àmín gan ni sà.
Pẹ̀lú ògùn lọ́wọ́ Ọlọ́run, oore tẹ́ ṣe fún mi lọ́jọ́ tòní, ìlọ́po ìlọ́po ẹ̀ lẹ́ máa rí gbà wájú Olúwa. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé gan.
Pẹ̀lẹ́ sà, ṣé wà okay sà?
Ẹ pẹ̀lẹ́.
Yes sà.
Ẹ wá ń ṣera yín ní wàhálà nínú ọ̀run.
Orí ti ẹ̀ pọ̀ gan ni, kó lọ́n ṣàánú.
Ṣé má jẹ́ ẹ ṣé Olúwa ni. Mi ò kú lẹ́lòmíì lẹ́yìn Olúwa kan.
Ipò kíkó tí mo wà máa yìn ọ́ lógo.
Ẹ máa rọra lọ́nà yẹn.
Miga ìjà ìṣẹ̀lú ara Ibrahim Kaulake waranta faridun lady Alifatullah. Ẹkùn ẹkùn ẹni kò mọ̀ o. Ẹkùn ẹkùn ẹni mọ̀
Díẹ̀ díẹ̀ o.
Ẹ ṣeun.
Díẹ̀ díẹ̀.
Ilé mi lẹ̀ ń wò wájú yìí.
Ilé ọ̀dọ̀ yín lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o. Oore tẹ́ ẹ ṣe fún mi yìí, Ọlọ́run ó wọlá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀.
Àmín.
Àmín.
Ẹ kò ní jẹ́ kẹ́ ẹ bẹ́kùn sùn,
Àmín.
Àmín.
ẹ ní bẹ́kún jí.
Àmín.
Àmín.
Gbogbo ìgbà tẹ́ bá ti ń rawọ́ rasẹ̀ fọlọ́run ọba, Ọlọ́run ó máa tẹ́wọ́ àdúrà yín, yóò sì máa gbàdúrà yín, yóò jẹ́ kó jẹ́ múmúṣẹ.
Àmín. Àmín. Àmín.
Ẹ ṣeun o, mo mọ̀ ọ́ lóore o.
Àmín.
Yes, sir.
Ẹ̀yin wa máa lọ, ẹ jẹ́ kémi náà ó tètè tẹ̀ sínú ilé.
Ah, ká máa lọ kẹ̀. Ẹ jẹ́ ká mú yín délé.
Ẹ má ṣe yọnu. Ọ̀pá afọ́jú iní fọ̀nà rìn fàfọ́jú. Ọ̀nà tó kù ọ̀pá mi ò mú un dénú ilé. Ẹ máa lọ.
Kò sí wàhálà sir, kẹ́ take care sir.
Ó dà, ẹ bá ń kí wọ́n lé o.
Yes, sir.
All right, sir.
Ẹ ṣeun o.
Yes, sir.
Ó dàbọ̀, ẹ máa rọra sir o.
Ó dàbọ̀.
Ó dà o.
Ẹ máa wo bẹ̀yìn.
Ẹ rọra o.
Ó dà, ẹ ṣeun. Ẹ ṣeun.
Yes, sir.
Ẹ bá ń kí àwọn ìyá mi o.
Ẹ rọra, ẹ rọra o.
Ó dàbọ̀ sir.
Ó dà.
Hey. Khadija, ó rí màá nìyẹn ni. Èèyàn fọ́ lójú báyìí. Ó tún ń sin Ọlọ́run, ó ń mú Ọlọ́run lọ́kàn ṣoṣo. Àwọn tí wọn ò fọ́ lójú, tó ń pè gan-an tára wọn pé dáadáa, wọn ò sin Ọlọ́run tó bí máa ṣe ń sìn.
Allahu Akbar. Títóbi rẹ̀ Ọlọ́run. Nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó dá mi lójú ni wípé tí mo máa fi kú, tí mo máa fi jẹ́ Ọlọ́run ọba Elédùmarè mi ní pé mo máa máa sin Ọlọ́run ni o. Mi ò dẹ̀ ní never never fi ẹ̀sìn mi ṣeré.
Àtèmi náà o, kọ́lọ́run fi ṣèrọ̀rùn fún mi.
Àmín o ọ̀rẹ́ mi, jẹ́ ká máa lọ.
Jẹ́ màá lọ.
Ìwà yọkùwọ́kù, ìwà ní yọkùwọ́kù o. Ìwà ní yọkùwọ́kù ẹ̀hẹ́. Ìwà ní yọkùwọ́kù. Àṣegbè kan mà sí o. You got it what you sow ẹ̀. Agbègbè kan mà sí o. Aláìgbọràn ń sá sáré. Kíjokíjo ló ń sá sáré. Ọmọdé tó búròkó tọ́wẹ́.
Akbar, Ọlọ́run máa tóbi lọ́ba.
Òjòjò.
Ẹni tẹ́ sọ pé kò lójú, kò pé, òun ló sin Ọlọ́run bá tó tó yẹn. Ẹ jọ̀ọ́, kí ni excuse táwa ní tí a lè sin Ọlọ́run ọba? Ìyẹn àwa tá a dá pé o, tá a lè sìn bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ọ̀rẹ́ mi, ṣé orí nǹkan tó ń sọ yìí, bó ṣe ń yà ẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ ló ṣe yà wá gan lẹ́nu. Bá ṣe kírun tán, ṣe la dúró títí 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 tí di máa yẹn.
Bẹ́ẹ̀.
Wọn ò tètè bọ́ síta o. Nígbà tó wá bọ́ síta tí àwa bi wọ́n wípé kí ló ṣe ṣe tó fi pẹ́ dé. Wọ́n ní báwọn ṣe máa ń ṣe táwọn nìyẹn o. Pé táwọn bá ti kírun tán, àwọn nìkan máa ṣàdúrà lọ́tọ̀. Kódà ó ya èmi gan lẹ́nu.
Ṣé dẹ̀ mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ló yẹ ká máa ṣe láàánú àwọn tí wọn ò pé. Kò ń ṣe àwọn tẹ́ pé wọ́n lójú, wọn lẹ́sẹ̀, wọn lápá, wọn lè fi ṣiṣẹ́. Èèyàn bẹ́ẹ̀ gangan tẹ́ pé wọn ò lójú, wọn ò lè ṣe kọ́kọ́, òun ló yẹ ká máa ṣe láàánú. Àbí kí lẹ ní mo sọ?
Ó dẹ̀ wá rí sọ ọ́. Imagine, kò tiẹ̀ wá sọ́kàn wa ń bẹ̀ rárá rárá ni.
Ṣe bẹ́ẹ̀ ṣe mọ́lé ẹ̀?
A mọ̀ bẹ́ẹ̀.
A gbé wọn lọlé àmọ́ àtẹ̀lé wọn wọlé o.
Ẹ bọ̀ àṣà àmọ́lé wọn.
Tẹ́ bá ti mọ́lé, ẹ jẹ́ ká lọ sílé ẹ̀.
Ipò kíkó tí mo wà máa yàn
Mo láìkí wọn.
Ẹ rọra sà.
Ẹ ǹlẹ́ o, ẹ kú jókòó, ẹ kú jókòó.
Ẹ káàsán sá o. Ẹ káàsán sá. Ẹ káàsán sá, ẹ rọra sá.
Ẹ̀wọ̀n sí ẹ ṣé àná o.
Ẹ rọra sá.
Ẹ ṣé mo dúpẹ́ o. Olúwa á dúró tì yín o. Ẹ mọ̀ kú jókòó.
Ẹ rọra sá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra sá.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ rọra sá.
Ọlọ́run ọba á dúró tẹ̀yìn náà. Ẹ ní wá láàánú tì. Gbogbo ìgbà tẹ́ bá ti ń jí báyìí, ẹ máa bá rẹ pàdé ni. Mo dúpẹ́ orí tẹ́ ẹ ṣe fún mi lánàá. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ wọ́n lẹ́lẹ́ fẹ́ rí mi.
Ah, bẹ́ẹ̀ ni sà. Nípa àwọn nǹkan tí a rí lánàá ni. As at the time tá fi máa délé, a ṣàlàyé fún ọ̀rẹ́ wa kẹta. So ìgbà tá a ṣàlàyé fún òun wá pick interest nínú yín. Ó ní pé àfi ká mọ̀ wá sọ́dọ̀ yín. Àwọn sọ pé ah, kò sí wàhálà, a máa mú débi báyìí because ó lóun ní gift tó ń fẹ́ fún yín, ìyẹn ẹ̀bùn. So òun la fi ní ká mú wá. Ẹ jọ̀ọ́, ṣé a máa yọ yín lẹ́nu ṣá?
Ah, pé ẹ fẹ́ fún mi lẹ́bùn.
Bẹ́ẹ̀ ni sà.
Àǹtí.
Tí ọ̀hún dà?
Èmi náà ni mo wà ń bí báyìí sá. Ẹ káàsán sá. Ìgbà táwọn ọ̀rẹ́ mi máa délé lánàá, wọ́n sọ̀rọ̀ yín dáadáa, wọ́n láwọn pàdé èèyàn kan pé in fact àwọn ti ara yín yọ Ọlọ́run ọba lógo. Wọ́n ní, "Ah, irú ẹni báyìí mo gbúdọ̀ wá rí pé kémi náà tiẹ̀ mú ẹ̀bùn kékeré kan dání, òun la ṣe wá sà."
Ẹkùn ẹkùn.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ má ronú sà o, Ọlọ́run ò ní fìyà jẹ yín lágbára Ọlọ́run.
Ẹkùn ẹkùn.
Wọn ò sọ kankan.
Ẹ sà, ọ̀rẹ́ wa tí a ní ó fẹ́ wá kí yín, pé fẹ́ wá fún yín lẹ́bùn, ó ti ń bá yín sọ̀rọ̀ látàárọ̀, ẹ̀ respond, kódà ó tún ṣàdúrà fún yín, ẹ̀ ṣàmì.
Gbogbo nǹkan tí wọ́n kúkú ń sọ pátápátá ni mo gbọ́. Àmọ́ afẹ́fẹ́ kan fẹ́ lù mí láìpẹ́ yìí. Òye kan dẹ̀ sọ sí mi lọ́kàn. Mo wá ń gbọ́ ohùn kan. Ohùn náà jọ ohùn ìdùnnú mi tí mo ti gbọ́ lọ́jọ́ tó ti pẹ́ tí mo sì ṣàfẹ́rí ẹ̀. Ohùn yìí fẹ́ jọ ohùn ìdùnnú mi tí mò ń wá kiri. Ìdùnnú mi tí mò ń sọ yìí, òun ló ṣokùnfà ojú tó ń dùn mí tí mi ò fi ríran mọ́.
Kí la máa wá ṣe?
So a tún máa gbé bike lọ sí mosque nílé ní báyìí.
A ní choice. A máa gbé náà ni. Ìgbà tó pé àti ìmọ̀ ibì kankan bí báyìí.
Bò èmi ń wò pé kò possible kó má sí mosque kankan lára àwọn dèbí báyìí.
Èmi náà, ó yẹ kó tiẹ̀ wà.
Máa wo àfáà tó ń bọ̀ lọ́kàn yìí. Mo rí wọn lánàá náà. Mo ń wò pé àwọn máa màdúgbò yìí dáadáa. Wọ́n á dẹ̀ lè mọ̀ tí mosque bá wà round.
Okay.
Salam aleikum.
Wa alaikum salam afa.
Afa, ẹ jọ̀ọ́, a fẹ́ rí yín ni.
Ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò léwu?
Rárá. Student ni wá, a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ kó sí hostel yìí ni. Bá ṣe wá rí yín, a rí pé ẹlẹ́sìn kan náà ni wá. Òun la fi fẹ́ béèrè pé kẹjọ ṣe mọ̀ bóyá mọ́ṣáláṣí kankan wà ní tòsí níbí báyìí.
Mosque? Ah ah, mosque pọ̀ ládùúgbò yìí. Ìkan wà sálẹ̀ ń bí, ìkan tún wà lókè ń bí. Sẹ́rí tókè ń bí, ibẹ̀ gangan ni mọ́ṣáláṣí ti wà tá a ti máa ń kírun.
Ẹ̀ẹ́n, ó ti da nìyẹn. Báwo la ṣe wá fẹ́ mọ̀ bẹ̀?
Ẹ bóyá tí ẹ bá dẹ̀ mind, èmi àtàfà mi a ní àkànṣe àdúrà kan tá a fẹ́ ṣe láìpẹ́ yìí, torí ẹ̀ ni mo ṣe ń lọ. Bóyá kẹ́ tẹ̀lé mi kí n mú ìmọ̀ bẹ̀.
Ẹ ṣe àdẹ ní láti gbọ́kadà lọ.
Kò jìnnà, ká tó yà sí kọ́nà ń bí àti rí.
Ẹ ṣe.
Ó dáa.
Ká kúkú máa tẹ̀lé.
Ó dáa.
Àbí.
Allahu akbar. Allahu akbar. Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọlọ́run gbà ó, Ọlọ́run forí sí o, Ọlọ́run má sílẹ̀ lákìmọ̀ fún wa. Ẹ wà ní sàǹtìláì alájà ẹ pẹ̀lẹ́, Ọlọ́run gbà ó, Ọlọ́run forí sí o.
Ipò kíkó tí mo wà máa yìn ọ́ lógo.
Sister Rihanna àti Sister Zainab, ẹ má bínú, èmi àti Sister Kudirat a fẹ́ sáré débì kan, tá bá ti wá kírun lálẹ́, a máa ríra.
Ok, ìrìn wa ò papọ̀ mọ́ nìyẹn báyìí. Okay.
Ẹ má gbàgbé promise mi.
Ah, no problem. Tá bá ti wá fún mom grape lálẹ́, màá mú dání fún yín. Ok, since tí ìwọ ò ti papọ̀ báyìí, ó dàbọ̀. Rihanna, ó tiẹ̀ mọ̀ nǹkan tèmi ń rò.
Ah, Alfa Sodiq, ẹ̀yin náà ti ṣe tán.
Mo ṣe tán, mo ti fẹ́ máa lọ sílé.
Ó yẹ ká kújọ máa lọ.
Okay.
Ọ̀nà ibì kan náà là ń lọ.
Ìgbà bẹ́ẹ̀.
Ekun burú daṣọ daṣọ dayọ dayọ. You cannot predict him at all.
Alfa Sodiq. Ẹ̀rọ.
Ẹ pẹ̀lẹ́ ma.
Yeah. Actually, èmi àti ọ̀rẹ́ mi Azizat la pè lórí ọ̀rọ̀ rẹ̀ wa Rihanat. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ tẹ̀ ń bà, gbogbo ẹ̀ pátápátá la gbọ́ sí o, gbogbo ẹ̀ dẹ̀ la mọ̀ sí.
Bí ti báwo?
Afa Sodiq, ẹ need láti pretend. Ṣé títẹ ṣe ń pera yín láàárọ̀, tẹ́ ń pera yín lọ́sàn-án, ṣé gbogbo ẹ̀ láàárín ni? Eré tí àwọn mẹ́rẹ̀ẹ́ta ṣe wà yìí, kò sí anybody tó máa farapamọ́ fúnra wọn bíbá. Mo mọ boyfriend Zainab, wọn náà dẹ̀ mọ boyfriend. Àdúrà wa kàn ní pé kọ́nà kò bá wa pèsè ọkọ alálùbáríkà fún Rihanna. And the only question that kan need láti béèrè lọ́wọ́ yín ni pé ẹ jọ̀ọ́, kí ni intention yín gangan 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 sí Rihanna? Ó jẹ́ èmi àti Zainab fún mi.
Ọ̀rẹ́ wa tí ẹ̀ ń pè ó like kìdẹ̀ kí n ṣòwò nìkan ló like, gbogbo wa pátápátá la like. Débi pé àwọn parents wa ti mọ̀ nípa yín, torí a máa ń sọ ipa tí ẹ̀ ń kó nígbésí ayé wa nípa ọ̀rọ̀ ẹ̀sìn, a máa ń sọ fún wọn nílé. Òun ló wá mú kí ọ̀rẹ́ wa sọ fún wa pé òun fẹ́ mọ intention yín sóhun lórí ọ̀rọ̀ tìbí tẹ̀ ń bá sọ. A dẹ̀ wá wò ó pé ẹ̀yin náà olóòótọ́ èèyàn ni yín, ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe àjèjì sí wa. A wò ó pé a lè bá yín sọ̀rọ̀. Òun la ṣe pé kí gbogbo wa ká kúkú pè yín sí ìjókòó yìí, kẹ́ ẹ lè ṣàlàyé fún wa, kẹ́ ẹ dẹ̀ lè jẹ́ kó yé òun náà intention yín gangan, kí ni èrò ọkàn yín sí.
Anyway, mo kọ́kọ́ kí n pé ẹ ṣé, mo dúpẹ́, because tí o bá ṣe fẹ́ láàrin wa ni mo believe pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ máa wọ pé kí ló kàn yín ó ti yé. And then bóyá tó bá sọ̀rọ̀ fún yín gan, kẹ́yìn gan wọ pé ah, mi ò mẹ́ni yẹn o, mi ò dẹ̀ ní láti bá yín dá sọ̀rọ̀ yín. Nǹkan tí mo mọ̀ ni pé mo like Rihanna, mo dẹ̀ like gbogbo nǹkan tí Ọlọ́run bá jogún fún un nípasẹ̀ ìwà, ìṣesí, ìwà ìrẹ̀lẹ̀, ó tó wá jẹ́ ọmọ tó ní tẹ́lọ́rùn. Èyí tó wá jẹ́ pàpàǹbarì tó wà nú ẹ̀ gangan ni Ọlọ́run bá jogún ẹ̀sìn fún. Ẹ̀sìn náà tún wá jẹ jáde látara ẹ̀, ó wá lè control ara ẹ̀ láti lè gbé ẹ̀sìn ga. Gbogbo nǹkan yìí ló trip mi tí mo ṣe wò pé tí Ọlọ́run ọba bá jogún Rihanna fún mi gẹ́gẹ́ bí ìyàwó, ọkàn mi máa balẹ̀. Gbogbo nǹkan tí mo fi sọ fún pé mo ṣetán láti gbà nígbà òjò àti gbà ẹ̀rùn àti gbà kòsí àti gbà tó bá wà.
Orí èmi ti ń wú báyìí. Ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ ló ti gbọ́ o. Ṣó tún ní anything tá a tún fẹ́ bí wọ́n? Àwọn náà lọ jókòó yìí.
Rihanna, do you have anything to say?
Ẹ ṣé gan ni ẹ̀yin ọ̀rẹ́ mi. Mi ò ní kankan láti sọ ju pé kí n kàn dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan ni. Mo gbà ládùúrà pé kí àṣetánì máa yà wá lọ́lá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ mú.
Ok, ẹ̀yin náà lè join mi.
Ẹ má worry.
Oh my God. Ṣé kí Sodiq dá mi dúró tó tó lè ṣá? Tó dé mọ̀ pé ní class ló ti pè mí for crying out loud. Jẹ́ kí n pè é.
Balance.
Sodiq.
Báwo o ti ń bínú nìyẹn?
Bínú, ṣé ó yẹ kó dá mi dúró tó tó lè?
Ó yẹ kó mọ̀ pé ó dọ̀ máa wà lé nínú.
Ẹ̀wọ̀n bá ti jẹ́ ká fi sálẹ̀ dé.
Ó kì í jókòó, jẹ́ ká sọ̀rọ̀ tàbí sọ. Ó mọ̀ kán, mo fẹ́ fi nǹkan kan hàn.
Okay.
They are very important.
All right.
Lion.
Lion, jọ ṣó yẹ kó jẹ́wọ́? Ṣó yẹ kó jẹ́wọ́, Lion? Torí obìnrin àtẹ̀yìn tó lásán lásán, ó fẹ́ bá ẹgbẹ́ jẹ́, ó fẹ́ bá ẹgbẹ́ jẹ́, Lion. Ah, no, no.
I'm highly disappointed in you.
Ẹ dẹ̀ surprise mi ṣá. Nítorí tí a ṣe organize meeting, ẹ dẹ̀ yọjú nítorí obìnrin lásán lásán. Mo fọ́ ọ.
Anyway, Lion, I'm a guy lè jẹ́. We know you as our boss. But ṣé rí wọ, if you don't stay away from me, máa fi kú ṣe fàájì.
Irú àlá wo nìyẹn? Cultist. Èmi Sodiq, Ọlọ́run ọba ò ní jẹ́ kí n bá wọn dúró pọ̀ débi tí màá pàdé wọn lọ́nà. Má làárọ̀ àlá bẹ́yẹn sí mi mọ́ o, Ọlọ́run ọba ò ní jẹ́.
Ẹ má bínú jàre, Àfáà Sodiq. Ṣebí mo sọ fún ẹ, mo ti bẹ̀rẹ̀ yín jẹ́, mo ní kẹ́ kí ló fẹ́ fà yẹn pé kò possible pàlà gan o, pé bóyá ó ní nǹkan kan tó gbé sọ́kàn tó ń mú malára láyẹn ni. Ó ṣàsọ pé no o, ó insist pé òun gbọ́dọ̀ béèrè lọ́wọ́ yín o, òun gbọ́dọ̀ bá yín sọ. Ṣé nísìnyí tó dẹ̀ ti bí wọn, ọkàn yín ti balẹ̀?
Ọkàn mi ti balẹ̀, ọkàn mi ti balẹ̀, ọkàn mi ṣe balẹ̀ gan-an sí i. In fact, tẹ́lẹ̀ yẹn mi ti wo thinking mi ò straight rárá, mi lè parọ́ fún ẹ. Lórí nísìnyí tí mo ti gbọ́ látẹnu fún ẹ, wàláhì ọkàn mi ti balẹ̀.
Jọ kí ló mú ẹ lọ́kàn sókè tẹ́lẹ̀? Tó bá tiẹ̀ pè é ní kọ̀kọ̀, tó bá pè é ní bàbá, tó bá pè é ní gbangba pé èmi Sodiq lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó jiyàn. Mi ò ní bá wọn wá débi tí màá bá wọn pé wọn ò ní pè mí sí débi tí màá bá wọn ní meeting níbi tí mo bá ẹ̀sìn Islam dé. Àwa jẹ́ pé ẹ̀mí òkùnkùn ni màá tẹ̀rí sí. Ọlọ́run bá ò ní jẹ́. Wo bébì, èyí tá à ń sọdún, mo sọ fún ẹ kí tó máa bọ̀ pé ebi ń pa mí, pé màá kọ́kọ́ jẹun tí bá kàn débi oúnjẹ mi dà. But mo sọ fún ẹ lórí fóònù kí tó débi.
Kí ló fẹ́ jẹ? Ọ̀ má bínú, mo ti rántí, mo ti rántí.
Ewo tẹ bá rí ọkọ ẹ báyìí, ó kó sókè látẹ̀kàn ni. Kò sí nǹkan tí mi sọ fún tán pé ó ṣàní ẹ aláwọn máa ń ṣe òun mọ nǹkan tóun sọ. Mo ní ṣé bíi ti
Ọlọ́run bá òun jẹ́.
Bíi ti Àfáà Sodiq tí gbogbo wa mọ̀ ni.
Aláforíjì ẹ̀ṣẹ̀ lọ́lọ́run bá o.
Ọmọ wo ni yan? Ta ni mẹ́mẹ́ yan?
Ìrìn wá
Àríyànà. Ah, bóòní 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 léèwé.
Dáadáa ni.
Ẹ mọ̀ pẹ̀lẹ́. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ pẹ̀lẹ́.
Ah, ọ̀rẹ́ mi.
Ẹ
Sodiq, ṣé mo wọ́n ni?
Àtọ̀ mi ò mọ̀.
Bọ́dá wẹ̀dà, ṣé mo Sodiq ni?
Irọ́, mi ò mọ̀ wọ́n rí wọ́n rí. Ẹ wọ́n kàn ìfẹ́ jọ àwọn tí wọ́n máa ń ṣe eré orí ìtàgé, àwọn tí wọ́n ń ṣe fíìmù.
Oh,
Ẹ fẹ́ jọ wọ́n jọ ọmọkùnrin kan báyìí tó ń pè ní Saheed Balogun.
Okay.
Ẹ wọ́n kàn jẹ́ pé òun ò nírun báyìí, òun ò tún wá fa wá wá.
Bóyá tó yẹ kó pupa.
Ẹ pẹ̀lẹ́.
Ó yẹ jẹ́ ká máa wọlé bọ̀, ọmọ mi kọ́.
Ẹ ǹlẹ́.
Ọjọ́ mi yẹn jìn. In fact.
Lion nínú ilé mo dáná Lion ayé mi, ayé mi. Faruku, ibo ni Faruku wà báyìí o? Faruku, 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 mo dáràn Lion nínú ilé.
Lẹ́ni tí mo fura sí. Àjàyí láì tú àkìrì ẹnì kan kí fọwọ́ ẹ̀ dágbàdo.
Àjàyí ti fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ lóyún.
Etí wo ló ń bá mi gbọ́?
Wo kò kan ayé.
Bóyá bọ̀bọ́ yìí ò mọ̀ pé mo mọ sọ́ọ̀sì owó tó ń ná.
Ọjọ́ tí aláyé ti dáyé lọ́mọ tí ń jogún bàbá làbúrò tí ń jogún ẹ̀gbọ́n.
Àlá tí ò lè ṣẹ nìyẹn. Kàkà tó máa fi jáde nínú ilé, Akíntúndé ló máa fi lé ilẹ̀ fún wa.
Ìgbà tí máa débẹ̀, sack letter náà gbélé mi lọ́wọ́.
Ṣé ìyàwó á di ọ̀nà méjì fún ẹ báyìí?
Tí mo bá sọ fún yín pé orí làbẹ̀bẹ̀ fi ń dúró, ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́.
Òun láti ní tó fi ní kókó ṣe nǹkan tó ní òṣè yìí. Tí Akíntúndé bá try láti gbọ́wọ́kọ́wọ́, màá jẹ́ kó gba ọ̀nà àdà kó gbà lọ sẹ́dẹ̀.
You are indeed a very wicked man.
Àwa ò kí ń ṣe olè o, ẹ̀tọ́ tiwa òun làwa wá gbà.
Wo ọdún méjì àbọ̀là lẹ́lẹ́ ní ibi tó rọ Àjàyí, ìwọ náà máa lọ síbẹ̀.
Ó lè gba ìyàwó ẹ̀, ṣùgbọ́n ọmọ tó bí, ìwọ ló lọ́mọ ẹ̀.
Báyìí ni mo ṣe tí mo mú ẹ̀rùn ìṣíjẹ, ẹ̀rùn tó máa buni lọ́wọ́ kì í sọ fún yàn.
Kò sí nǹkan kan tí ò látúnṣe.
Òun sọ fún mi kó máa fẹ́ yàwó ẹ̀gbọ́n ẹ̀.
Sórí nǹkan tí wọ́n ń rò pé dúdú ni, ó ìwà ní funfun o.
Ṣé o ti gbàgbé pé o gégùn lórí ọ̀rọ̀ yìí?
Kẹ́ni kankan má gbìyànjú àti fẹ́ ní kejì lẹ́ o, tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ó ní ẹ̀ ò ní fọwọ́ rọrí kú.
Ìwọ náà gbọ́dọ̀ ronú débi kó kọ́lẹ̀ o.
Kò dẹ̀ ní lẹ́yìn.
Tó lẹ́yìn kankan tó máa ní kò lè lẹ́yìn.
Ṣé ìwọ ti wá gbàgbé pé tí alẹ́ bá lẹ́, ohun kan lọmọ ẹyẹ máa ń fọ̀ ni?
Assalamu alaikum.
Àlejò ńlá ni mo gbà léni o. Ẹ̀ǹdẹ̀ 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 ńlẹ̀ ẹ̀ǹdẹ̀ ńlẹ̀ ẹ̀ǹdẹ̀ ńlẹ̀. Ah, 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 ah. Ojú yín rèé at last. Sodiq, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣeun. Àìró là ń gbọ́ láti bí ijọ́ mélòó kan. Àwa ará láàfin báyìí o.
Àbí o.
Aisha. Ọ̀kárí ọkọ mi, ẹ pẹ̀lẹ́. Àfa Sodiq.
Ma.
Ó máa ṣeun mi. Mi máa lè dúpẹ́ tán, Ọlọ́run ló máa bá mi dúpẹ́ fún ẹ. Ọmọdé yìí máa ròyìn ẹ ròyìn ẹ. Ṣé o mọ̀ pé mo máa ń sọ ọ́ náà tá a bá sọ̀rọ̀ lórí fóònù pé gbogbo ohun tó ń ṣe fún pátá ló ṣàlàyé fún mi. Gbogbo ìrànlọ́wọ́ tó máa ń ṣe fún, kò sí nǹkan tóun ń fẹ́ báyìí tó ò bá òun wá láwárí. Ò ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi dúpẹ́ o. Gbogbo yín pátá lè máa ṣoríire. Àní wá yín tí o. Á wá jèrè yín o. Ẹ ṣàṣeyọrí lágbára Ọlọ́run. Ẹ ṣé ọkọ mi. Ẹ káàbọ̀, ilé wa náà lè rọra mọ̀ wẹ́rẹ́ yìí o. Ó lẹ́mọ̀ yìí o. Ibi náà ti wá di ilé yín o. Ẹ bá ti ń wá sílùú, ẹ máa yálé.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Wa alaikum salam. Ẹgbẹ́ mi, káàbọ̀.
Káàbọ̀. Àrò àwọn àlejò, ó rí àwọn àlejò tá a ní, àlejò ńlá. Mo ti fẹ́ mọ àfáà Sodiq tó jọ́ mẹ́ta.
Wa alaikum salam.
Afa Farouk, salam alaikum.
Wa alaikum salam. How are you?
I'm fine, thank you.
Ṣé kò rọra jù?
Stress, traffic.
Ó dà, ó dà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹ ó dà. Ẹ n tá a máa ṣe ń sìn ni pé ẹ jẹ́ kí n bọ́ sí kitchen, kí n ṣe oúnjẹ kí gbogbo wa jọ jókòó papọ̀ ká jọ jẹun. So kí ni Sodiq, kí ló fẹ́ jẹ?
Mummy, mi ò lè dúró jẹun o. Nítorí pé ó níbi tó yẹ kí n lọ tẹ́lẹ̀, èmi ni mo kàn ní lọ́kàn láti ní mo fẹ́ tẹ̀lé wá sílé kí n lè mọ ibi lónìí. Ẹ bóyá tó bá dìgbà mi, màá máa jẹun.
Èmi ìgbà yẹn, mi ìgbà yẹn wọlé rárá rárá. Ní èmi kan ṣoṣo tó ṣẹ̀ṣẹ̀ wọlé wa ẹ̀ lè wá ní fi nǹkan sẹ́nu. Àìrọ́, òun láti jẹun. Kò sí àyè kánjúkánjú, má kánjú rárá rárá. Gbogbo ibi tó bá fẹ́ lọ yẹn, láti ìṣẹ́gbẹ́ kan náà, màá ṣùgbọ́n kitchen sí, màá ṣe oúnjẹ, àá jọ jẹun. Ṣó ti yé? Ẹ Aisha, kí ni wọ́n like láti jẹ?
Ma.
Ní tí wọ́n bá ti fẹ́ jẹ, ó ní gbogbo wa máa jẹ o. So kí ló fẹ́?
Aja, anything ni ma.
Anything. Èmi ò wá ní anything inú ilé o. Àmọ́ màá ṣe nǹkan tó dáa fún yín. Ṣó ti yé yín? Ẹ farabalẹ̀. Ó yá, ìwọ tẹ̀lé mi, tẹ̀lé mi.
Okay, ma. Mo bọ́ ẹ fìlà tí.
All right then.
Ẹni kò mọ̀
Afa Sodiq, ẹ̀rí pàjá nice.
Wọ́n nice gidi gan. Wọ́n nice.
Ẹni mọ̀
Very very okay.
Egun burú daṣọ daṣọ dayọ dayọ. You cannot predict him at all. Rihanna, Rihanna, Rihanna. Rihanna. La ilaha illallah. Muhammadu Rasulullah. La ilaha
Mo tẹ̀ tí ní message. Ọmọ wọn send message sí mi lálẹ́. Sodiq!
Sodiq leléyìí, Sodiq leléyìí, yéyé, ah, Ọlọ́wọ́. Àbí Sodiq rè, Sodiq rè. Mo lálàá, mo lálàá, mo lálàá o, mo lálàá, mo dé lálàá o, yé. Àmọ́ sọ bẹ́ẹ̀, máa bẹ́ ilé. Wọ́n mọ̀ pé mo máa bẹ́ ilé. Ẹ̀yin bó ṣe rí, jọ sọ fún mi, tẹ́lẹ̀lẹ̀. Sodiq, sọ fún mi, tẹ́lẹ̀lẹ̀. Sodiq, tẹ́lẹ̀lẹ̀. Wọ́n mi lè lẹ́nu mọ́, ṣọ́ọ̀lẹ̀ sọ̀rọ̀ ni. Sodiq, ẹ̀yin ọ̀bùrúkú ni ẹ, ẹ̀yin aláìdá ni ẹ, ẹ̀yin tó ń bá òun ní gbogbo ìyẹn lọ́jọ́ mọ̀ pé ṣù ìkà, ẹ̀yin pínlẹ̀ ẹ̀yà ìṣẹ̀tà ni. Sodiq, Sodiq, ó yẹ kí ló fún Sodiq kò fi wọ́n ní láìpẹ́ mi. Ó yẹ kí wọ́n pín wọn ní ògidì ni ẹ. What is this? Tẹ́lẹ̀lẹ̀! Sodiq! Answer me! Tẹ́lẹ̀lẹ̀! Sodiq, I need an answer from you.
Rihanna, níbo ló ti rí picture yìí?
Don't ask me! I need an explanation! Sodiq, I regret the day I met you in my life. I regret it! What is this? Ọ̀nìlẹ̀ sọ̀rọ̀! Mo lọ bọ́ nílẹ̀ sọ̀rọ̀ tó bá ṣe rí ẹ̀dí tú. Ìyá burúkú ni ẹ. Pẹ̀lú bí mo ṣe fi ní tẹ̀ tí mo fọkàn tó ẹ̀. Ìkà ni ẹ. Aláìtẹ̀yọ̀ ni ẹ. I'm done with this relationship. I'm fucking done! Ìyá burúkú ni ẹ. Ìyá burúkú ni ẹ. Ọmọ iṣẹ́ rẹ̀ gidi. Ọlọ́mọdé ló máa dìgbà fún mi, Sodiq. Ṣé mo ṣe máa dẹ̀rù tẹ̀gbẹ́ èèyàn burúkú ni ẹ. Mo fẹ́ pàdé mọ́. Kàkà mọ́. Èèyàn burúkú jáde jáde àgbẹ̀rẹ̀ ni ẹ.
Níbo ni Rihanna ti rí picture tó fi hàn mí? Ta ló ṣiṣẹ́ burúkú yìí fún mi? Àlá.
Rihanna, lórí ọ̀rọ̀ tó pè mí, tó ṣàlàyé fún mi, tó dẹ̀ sọ fún mi pé o fẹ́ kí n bẹ́ẹ̀ ṣe finance, mo fẹ́ kó mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tá a jẹ́, mo gbìyànjú láyè tèmi o, mo dẹ̀ ṣe findings mi. Mo lọ bá Àáfà Sodiq, mo dẹ̀ ṣàlàyé fáwọn náà. Wọ́n wá jẹ́ kó yé mi pé àwọn ní àlàyé táwọn fẹ́ ṣe, pé ṣùgbọ́n táwọn bá fẹ́ ṣe àlàyé yìí, àwọn máa fẹ́ kí ìwọ náà wà níjókòó káwọn lè sọ. Àáfà Sodiq,
Now,
ojú ti pé báyìí o. Rihanna tui, ṣé ẹ máa lè ṣàlàyé nǹkan tẹ́ sọ fún wa báyìí?
a sọ. Lákọ̀ọ́kọ́, mo tọrọ àforíjì lọ́wọ́ Rihanna nítorí pé nǹkan tí mo fẹ́ sọ lọ́jọ́ tòní kò yẹ kó jẹ́ òní ló yẹ kí n sọ fún. Mo believe pé níjọ́ tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìfẹ́ wa ló yẹ kó ti mọ pass mi. But mo rántí láti sọ, ẹ̀rù ló bà mí torí pé mi ì fẹ́ lose ẹ̀. Now, iná ti wá jó dórí kókó báyìí. Mo ní nǹkan kan tí mo lè hide mọ́. Rihanna, picture tó send sí ẹ tó wá fi hàn mí ẹ, èmi gangan ni mo wà nínú ẹ̀. But nígbà tí mo wà nínú òkùnkùn ni, not ìgbà tí mo wà ń sìn tí.
Mo ní lè sùn kalẹ̀ mọ́. Mo ní kó fún mi tó lè fún mi ní wọ́n lọ. Ó dé mọ́ mọ́ mi fún mi. Wọ́n ti sọ fún mi tó wà náà. Báwo ni kí n ṣáà ní fún ẹ tó ní bí ẹni máa ṣe ìlànà. Ṣé ẹ ní ìdílé?
Sapola. Boss, don't do that. Ó ti gbà báyìí sí. Ó ti gbà báyìí.
Hey guys, ọwọ́ yẹn ti gbé pè. Ó ti gba ojú window sàn.
How come? Kí ajá tó gbọdún láyé, kò lè escape o.
Hey guys, kò sí wàhálà. Tábà ní one, a lè lo two. Ara figures ló wà, ṣé wọ́n sà?
Guys, movement.
Ẹ káàsán sá, jọ̀ọ́ má bínú, ìrànlọ́wọ́ kan mo fẹ́ látọ̀dọ̀ yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ àforíjì ni. Mo wá ń wá mọ́sálásí àbí church tí mo lè wọ̀ láti tọrọ àforíjì.
Ẹ fẹ́ tọrọ àforíjì? Ẹ wá ń wá mọ́sáàsì àbí church?
Hayuli kọyúnù látàkùsù sunnatu wàlá naumu lahu mọ́ fi sàmọ́wátì ìṣe mọ́ fi sàmọ́wátì wàlá harda wàlá yahuduhu ifusuhu mọ́. Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Náà, ìgbà tí mo ń bọ̀ wá sí mosque, mo pàdé àfáà yìí ní ìta. So wọ́n láwọn fẹ́ wá tọrọ àforíjìn ló jẹ́ kí n mú wọn wá bá yín.
Inna Allaha ghafurur rahim. Ẹ gbọ́ bẹ́ẹ̀ lórí àfáà wa.
Bẹ́ẹ̀ ni sà, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ tọrọ àforíjì níwájú Olúwa.
Bí ẹ̀ṣẹ̀ ẹ̀dá ti lè ọ̀pọ̀ tó, Ọlọ́run tóbi lálàforíjìn. Inna Allaha ghafurur rahim. Ṣùgbọ́n kò sí tọ́ka wa torí Allahu alamul gaibi wa shahadati huwa rahmanur rahim. Ó lọ́ba tí kẹ́yìn lẹ́yìn ìbò bá gbà foríjì ẹ̀, òun náà lẹ́lọ tọrọ fún. Ẹ lọ sí kíbla bẹ́ẹ̀ yẹn, ẹ dojúkọ Kaaba, ẹ bẹ̀ Ọlọ́run, ẹ fọlá Adéwálé àná Muhammad tí ó jòlú gbẹ̀bẹ̀ wa, ẹ fi bẹ̀ Ọlọ́run, Ọlọ́run ó foríjì o, Ọlọ́run ó foríjì àwa náà o, bí a bá kù díẹ̀ kù díẹ̀ sí. Tọ́ bísímìlá.
Níwájú ń bí.
Jà, ẹ dojúkọ Kaaba báyìí.
Kíbla ní sà, ẹ sún síwájú.
Ẹ dojúkọ, Ọlọ́run ó gbà ní bàdá fún yín o, Ọlọ́run ó ṣàforíjì ẹ̀ṣẹ̀ gbogbo wa náà o. Níbi tá a gbadé lẹ́ẹ̀kan, alahayu alẹ́kọ̀yúnù ẹ̀bọ́kàn níwọ̀ ọmọ dáàmú sọ pé wọ́n ti dé bẹ́ẹ̀, ṣùgbọ́n sí máa ọmọ sí síwájú náà. Alẹ́kọ̀yúnù látàkùsù sunnatu wàlá náwómù làhú. Ọlọ́run tán lọ tọrọ àforíjì ẹnu kì í sùn débi pé ó tó.
Subhanallah. So Farouk ẹ̀gbọ́n mi àti Àwẹ̀dá gateman wa, wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn àdèmọ́lé. Allah.
Afa Sodiq, ṣé ẹ fi ń dá wa lójú sí pé lẹ́yìn tẹ́ ti denounce membership yín, ẹ fi ojú yín rí àwọn people yìí mọ́?
Àtọ, mi ò fojú mi kàn wọ́n. Àwọn náà dẹ̀ mọ̀ ibi tí mo wà. Ọ̀ǹtí ìgbà tí mo tẹ̀lé Rihanna lọ sílé, tí mo rí gate man àwọn tó ń pè ní Àwẹ̀dá àti ẹ̀gbọ́n ẹ̀ Farouk, ìgbà yẹn la tó fojú kanra wa. Kò lè yé Rihanna tì ní àwa mẹ́tẹ̀ẹ̀ta
À ń fojú bára wa sọ̀rọ̀. Ìdí nìyẹn tí mi ò ṣe pẹ́ níjọ́ yẹn tí mo ṣe ní mò ń lọ sílé. Torí mo mọ̀ yí pé bí wọ́n ṣe fojú kàn mí, wọ́n máa bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi. Wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Rihanna. Kò yà mí lẹ́nu o. Nígbà tí mo rí picture tí Rihanna wá fi hàn mí láti ọ̀dọ̀ wọn, mo ti mọ̀ pé iṣẹ́ yẹn látọwọ́ ẹ̀gbọ́n Farouk ló ti wá. Àmọ́ tí bá sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé picture yẹn èmi ni mo wà nú ẹ̀, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ni mo ṣe jẹ́ kó lọ pé later máa pé ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀, máa jẹ́ kẹ́ mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀. Now, èmi ò kí ń ṣe cultist mọ́, mo ti ṣe ní ìgbà ìmọ̀ tí mi ò mọ tí mo fẹ́ ṣe lórílẹ̀ àlàyé. Àmọ́ àsìkò tí mo wà yìí, mo ti di òpó Ọlọ́run ọba mú. Mi ò lè ever tó padà sínú òkùnkùn mọ́. Àfẹ́ kí n gbé orílẹ̀ àlàyé, kí n gbé orí ìmọ́lẹ̀. Èmi náà mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan ńlá ló máa bàjẹ́ o láàárín mi àti ẹ̀. Àmọ́ mo fẹ́ kó dáríjì mi, kó dẹ̀ wò fẹ́ tó wà láàárín mi àti ẹ̀ pé kò kí ń ṣe fault mi, torí pé mi ò tí ì mọ̀ pé mi àti ẹ̀ máa mọ̀ra tí irú nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀. Tó bá wá dáríjì mi tó mú mi gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà ẹ̀, kò jẹ́ ká máa ṣe bá ṣe ń ṣe lọ tẹ́lẹ̀, inú mi á dùn. Bọ̀ tó bá dẹ̀ tó wá já sí pé wàá sọ pé ò sí mọ́, kò sí nǹkan tí mo fẹ́ ṣe fọ́lọ́run. Àmọ́ mo ní láti jẹ́ kó mọ̀ irú ẹ̀dá tí mo jẹ́. Bó ṣe jẹ́ nìyẹn.
Red Head Gang.
Blood is water.
Red Head Gang.
Blood is water.
Red Head Gang.
Blood is water.
Mo kí gbogbo yín o. Ọ̀rọ̀ Lion ni mo mú wá. Bí gbogbo yín ṣe mọ̀ wípé Lion ọ̀tá wa ni, kò kí ń ṣe ọ̀rẹ́ wa. Bí gbogbo yín dẹ̀ ṣe mọ̀ wípé a ti ń wá Lion tipẹ́tipẹ́, àmọ́ ní báyìí ọwọ́ ti tẹ̀. Àwẹ̀dá ló pè mí nítorí mi ò sí nílé, ló jẹ́ kí ó yé mi wípé Lion wà nílé wa. Mo pè Lion nínú ilé alájà. Nígbà tí mo wọnú ilé, mo bá Lion tó jókòó sínú sitting room wa. Gẹ́gẹ́ bí gbogbo yín dẹ̀ ṣe mọ̀ wípé kò sí ẹni tó mọ̀ nínú ilé yẹn wípé mo wà nínú ẹgbẹ́ tí mo wà. Nípa àyà máa kó Lion o, ẹ̀rù máa bá o, kí ló ń gbénú ẹ̀ tó fi wò wípé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tó fi wá sínú ilé mi. Wọ́n dẹ̀ ní ajá tó bá wọlé tẹ̀kùn, wọ́n máa ṣe kí ni?
Àfẹ́jẹ́wẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ wípé Lion ó lè mú iṣẹ́ ìyá mi lẹ̀, àbí kó mú títí àbúrò mi lẹ̀, àbí kó lo influence wọn kó fi get me. Now, gbogbo bí a ṣe máa mú Lion balẹ̀, òun ni mo fẹ́ ká jọ rò báyìí o. Èmi àti Àwẹ̀dá a ti mọ gbogbo details ibi tí ó ń gbé, gbogbo ibi tó rìn sí pátápátá láti mọ̀ bí a ṣe máa mú balẹ̀, tá máa hit ẹ̀, tá máa mú kúrò lọ́nà, òun ló kù báyìí.
Done.
Done. If anybody for God, it's them shut up shop. If anybody for God, it's them shut up shop. If anybody for God, it's them shut up.
Tí èèyàn bá fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó láwọn gbólóhùn kan tí èèyàn máa sọ. Irú gbólóhùn láìláìláìláì ń sìn. Tẹ́ ẹ bá ń ṣe ìrun, Ọlọ́run máa ń tètè gbádùn èèyàn. Ẹ kàn máa sọ pé láìláìláìláì.
Ok. Láìláìláìlá lẹ́ẹ̀mélòó?
Ẹ lè máa sọ lẹ́ẹ̀mẹ́ 12.
12.
Ẹ Ẹ wá sọ pé Allahumma salli ala sayyidina Muhammad wa sallim, ìyẹn 103.
Okay.
Allahumma salli ala sayyidina Muhammad wa sallim.
Allahumma sọ́dí Allahumma sọ́dí Allah Sayyidina.
Now get the fuck away before I shoot you.
La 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 la.
Get away.
La la la.
Now up. Jesus, okay. Get inside.
Movement.
Please.
Ẹjọ́ tó lọ, ẹjọ́, ẹjọ́ tó lọ, ẹjọ́.
Ó ní go ye into the world and multiply.
Tí o bá tiẹ̀ ṣẹ̀yìn, tí o bá jẹ́ lọ, Ọlọ́run dá ìdí ọ̀nà.
Nígbà tí n bá ń bọ́kùnrin rẹ bí tèmi gbénulé, ẹ mọ̀ pé ìyẹn gan ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run.
Ó kọjá ọgbọ́n àti òye ènìyàn o.
Ó fẹ́ ọkùnrin méjì papọ̀ tẹ̀jọ́ ń gbénulé rí.
A nílò láti gba àdúrà àti àwẹ̀.
Ṣé ká bẹ̀rẹ̀ mà?
Ó yá. Èmi àti Fọlákẹ́ àlejò gbé papọ̀ mọ́. Nítorí kí ni? Obìnrin fẹ́ pa mí ni.
Iṣẹ́ àgbàyàn ló ń ṣe ni.
Kì í ṣe pé mo fẹ́ kán ṣẹ̀sìn, kọ́kàn tèmi kàn lè balẹ̀, eré ẹ̀ ni mò ń sà.
Inú tí ò bá dùn ọmọ kì í dúró mbẹ́ o.
Kí ni ọ̀rẹ́ máa pa marriage? Ẹ fẹ́ yàwó rí ni.
Ṣé bí bọ́dì lásán lè gbélé ti dàyà mú yẹn?
Ah, Jésù, hello.
Àṣejèrè lèmi wá ṣe, mi ò ṣàṣe dànù.
Ìjẹ́ ìwọ gan tí ìmọ̀ bí ọmọ yẹn gan ló máa sin.
Èjèèjì. Ẹrí wèrè tẹ́ ẹ̀ rí, máa túra sílẹ̀ báyìí, báyìí fa wèrè ni o.
Ah, ẹ̀sùn á ké lórí ẹ̀. By the time tí òjò ìdájọ́ Ọlọ́run bá máa rọ̀ lé ẹ lórí báyìí, wàá wọ́ omi tì lójú ẹ̀, ò ní rí.
Ìwà yóò kú wákú, ìwà ni yóò kú wákú, ìwà yóò kú wákú, ìwà ni yóò kú wákú. Àṣegbè kan mà sí o, you got it what you sow ẹ̀. Agbègbè kan mà sí o, aláìgbọràn ń sá sáré, kíjokíjo ló ń sá sáré, ọmọdé tó búròkó tọ́wẹ́. Òjòjò òjòjò òjò kọ́ ló wéré pa. Ìwà ni yóò kú wá kú. Ohun tó ń ṣe òdòdó ló máa bá. Àwọn ọmọ méjì ń ṣeré wéré wéré, wọ́n ń ṣeré wéré wéré, wọ́n tàpá sófin òfin ọba,